A ti sọ tipẹ́tipẹ́ fún àǹfààní àwọn tó bá ti ń tẹ̀lé ìrìn àjò yìí látìgbà tí ìrìn àjò yìí ti bẹ̀rẹ̀. Mi ò sọ àwọn tó wọ̀ láàrin méjì o, àwọn tó ti ń babọ̀ nígbà tí ìrìn àjò yìí ti bẹ̀rẹ̀. Nígbà tí ìyá firọ́ jayé, firọ́ kàtíkè, irọ́ labí, firọ́ ló gbajúmọ̀, firọ́ lògbà. Nígbà tí ìyá yẹn dé, a rí wípé ìyá yẹn bà gbogbo iṣẹ́ táwọn ọmọ ọkọ tí wọ́n ti ń ṣe, wọ́n bàjẹ́. Ṣùgbọ́n nígbà tá ń jáde ńgbà yẹn, a jẹ́ ọ̀tá lójú gbogbo àwọn ọmọ Yorùbá tí ò nígbàgbọ́. A dẹ̀ sọ ńgbà yẹn, a ní tí irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí lóòótọ́ ló máa bá a. Ṣe rí, tí irọ́ bá kọ́kọ́ dé, irọ́ máa ń tà, àwọn èèyàn máa ra irọ́ yẹn lọ́tún lọ́sì. Bó ṣe wù kó pẹ́ tó, òótọ́ ló máa borí. Ajáde ńgbà yẹn, à ń sọ fún yín wípé nǹkan tí ìyá Onítìrí gbé dání pé irọ́ ni. Àwọn tí ò ní gbàgbọ́, èpè náà ń ṣẹ́, àwa ganan sọ di ọ̀tá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́jọ́ ìní wípé àṣírí wọn ti tú. Fúnra wọn náà ni wọ́n ń sọ jáde. Nǹkan tí wọ́n ń dùn mí ni wípé gbogbo ẹ̀yin tí ẹ ti fi ẹnu ṣépè fún ẹni tí ó ṣẹ̀, irú bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, à ń lé bọ̀ lẹ́yìn, Jagunlabi ń lé ara wájú. Gbogbo ẹ̀yin tí ẹ ti sọ̀rọ̀ òdì sí bàbá yìí, gbogbo ẹ̀yin tí ẹ ti sọ̀rọ̀ òdì sí bàbá wa Professor Banji Akíntóyè, tá a dẹ̀ ń jáde ńgbà yẹn, tá ń sọ fún yín wípé kò rí bẹ́ẹ̀, ẹ lajú, ẹ má ra irọ́, òótọ́ ni kẹ́ ẹ tẹ̀lé. Ṣùgbọ́n àwa tá a tẹ̀lé òótọ́ ńgbà yẹn, á di ọ̀tá gbogbo yín. Ṣùgbọ́n lọ́jọ́ tèní, àwa tí ẹ yẹ̀yẹ́ ńgbà yẹn, yẹ̀yẹ́ wa wá di ayẹyẹ. Fún ìwọ tó ò bá lójú inú, wàá mọ̀ pé yẹ̀yẹ́ àwa ọmọ ọkọ tá a gbé òótọ́ dání, yẹ̀yẹ́ wa di ayẹyẹ, nítorí wípé àṣírí wọn ti tú, ohun tó so wọ́n pọ̀ ó ti tú wọn ká. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ ti wá fi ẹnu yín ṣépè ẹ, àwọn bàbá ìkọlẹ̀ ṣépè fún o, ṣé ẹ rí pé èpè tẹ́ ṣẹ́ ó máa jà yín láti ìran kìíní dé ìran kẹrin, nítorí wípé àwọn orí tí ó ṣẹ̀ lẹ ṣépè fún un. Gbogbo ẹ̀yin tí ẹ pera yín lábíyamọ, tí ẹ máa ń wà lórí ṣóòṣó yẹ kó rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní baálé ilé, tẹ́ ẹ máa ń wà lórí ṣóòṣó yẹ kó rí bẹ́ẹ̀, ṣó ti wá já jó gbogbo yín lójú? Ṣé ẹ ti wá rí wípé irọ́ ni ìyá Onítìrí gbé dání? Ṣé ẹ ti wá rí wípé ìyá Onítìrí wá da ìrìn àjò irú ni? A sọ fún yín nígbà yẹn, ṣùgbọ́n ẹ sọ fún wa pé ẹnu wa rùn, because a ti sọ, a ní bí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo lóòótọ́ máa bá. Òkè tí ìyá yìí, ìyá rádaràda yìí, tí ò bá wá sínú Yorùbá Nation ni, tí ò wá bà Yorùbá Nation jẹ́ ni, ẹ̀yin mọ ibi tí Yorùbá Nation ti máa dé lọ́jọ́ tèní yìí ni? Ẹ̀yin ẹ kàn imagine nígbà tí bàbá wa Májàsọ́lá tó wà ní ilẹ̀ Yorùbá tó ń ṣe rally káàkiri, ṣé ẹ rí wípé message yẹn ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá? Ẹ jẹ́ káwájú wá fi ọpọlọ gbé. Tó bá jẹ́ pé bó ṣe ń lọ láti ìgbà yẹn náà, tí ìyá yẹn ò wọ, tí ò wá sí inú ìrìn àjò yìí, kó jẹ́ pé bí rally yẹn ṣe ń lọ, ẹ̀yin mú yí ọmọ Yorùbá tó ti máa gbọ́ nípa Yorùbá Nation ni. Kí ni mo sọ? Ẹ̀yin mú yí ọmọ Yorùbá tó ti máa gbọ́ nípa Yorùbá Nation ni. Ṣùgbọ́n ìyá yìí wá láti wá ba ìrìn àjò yìí jẹ́. Àwọn tó dẹ̀ ń fún wọn ní information, láwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn tí a pè léyàn, ah, inú má jìn o. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ìwọ tó ò bá lọ́pọlọ jẹ́, ẹ jẹ́ ká máa kọ́gbọ́n. Ọgbọ́n wà nínú Yorùbá Nation fún ìwọ tó bá lọ́pọlọ. Yorùbá Nation yìí kọ́yàn ní ọgbọ́n gidi. Òun ló ń kọ́ wa bí a ṣe ń rin ìrìn àjò yẹn. Ẹ wo bàbá Adéníran, bí bàbá yẹn ṣe jẹ́ igbákejì bàbá Professor Banji Akíntóyè, bí wọ́n ṣe jọ ń sùn, bí wọ́n ṣe jọ ń jí, ṣe rí pé inú jìn? Wọ́n ní awọ fẹ́lẹ́ bonú kò jẹ́ kárí kó aṣebi. Ó mà ṣe o.
Ojú la rí, ọ̀rẹ́ òdénú. Ẹ wo orú bàbá yẹn, ẹ wo gbogbo ìgbà tó wà pẹ̀lú Professor Banji Akíntóyè, tó náà ń ṣe bí ẹni pé ó ń ṣe Yorùbá Nation. Inú má jìn o, inú jìn ju kànga lọ. Ẹ má finú wénú kẹ́ ẹ má bàa jẹ́wọ́. Ẹ wò bí bàbá yẹn ṣe ṣe bí ẹni wípé ó gbé Yorùbá Nation, ó gbé sórí bí ẹni pé ó ń ṣàánú ìran ẹ̀. Àṣà wọn ni wọ́n ń fún àwọn mọ̀mọ́, àwọn ni wọ́n ń fún wọn ní information. Ẹ rí pé mọ̀mọ́ gan ò jáde mọ́ ni nígbà tí wọ́n ò rí information mọ́, nítorí pé bàbá Adéníran yẹn, òun náà ló ń fún wọn ní information. Láti ìgbà tí bàbá yẹn ti kúrò ní Kotonu, tó ti kúrò lọ́dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè, ẹ rí pé bàbá yẹn nísinmi ni. Ẹ rí pé ìyá yẹn gan, ìyá Modúpẹ́ Onítìrí, ẹ rí pé filefile lórí Facebook, filefile, mọ̀mọ́ ń bọ̀, mọ̀mọ́ ń bọ̀. Ẹ rí pé mọ̀mọ́ ò wá mọ́ báyìí ni. Àbíjọ́ wo lẹ ti rí mọ̀mọ́ kó tún wá mọ́? Nígbà tí mọ̀mọ́ ti parí iṣẹ́ ẹ̀, mọ̀mọ́ ti parí iṣẹ́ tán gbé fún. Iṣẹ́ tán gbé fún mọ̀mọ́ náà ni wípé kó wá disturb Yorùbá Nation nítorí ìdìbò tán fẹ́ dì. Wọ́n dẹ̀ ti dìbò, ẹni tí ó fẹ́ wọlé ti wọlé, mọ̀mọ́ ti parí iṣẹ́ ẹ̀. Ṣe wá rí mọ̀mọ́ ò wá ní problem? Ẹ gbàgbé, mọ̀mọ́ ò ní problem. Ẹ̀yin ẹranko yẹn, ẹ̀yin tó jẹ́ wípé wọ́n ní àìmọṣẹ́ orógùn kọ̀ ló jẹ́ kó korí bomi gbóná. Àìmọṣẹ́ yín kọ̀ yẹn tí wọ́n jáyín jáyín jáyín, wọ́n jáyín ẹ̀já. Ṣe rí gbogbo ẹ̀yin tí ìyá yẹn lò pátápátá, ẹ̀ lè lọ free, ẹ máa jẹ ìyáláyà ìyà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ẹ gbàgbé, gbogbo ẹ̀yin tí ìyá Modúpẹ́ Onítìrí tó lò tẹ́ fi ba ìrìn àjò yìí jẹ́, ẹ máa jẹ ìyáláyà ìyà, ẹ lè lọ free, nítorí wípé ẹ ti bà many things jẹ́. Kí la mélòó la fẹ́ rò nínú eyín Adépèlé? Ẹ wá rò pé ẹ lè lọ free ẹ.